الدين دعا بالدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين دعا بالدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين دعا بالدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.
حبيب الملايين ركن صفا مديرا لمركز.
بسم الله الرحمن الرحيم.
العلا.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn sàábẹ́ Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, bàbá wa Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run má jẹ́ ó dákẹ́ lórí wọn gbà kan, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe bàbá kalẹ̀, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ ogbó wọn. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó má kà kúrò lára yín. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà yẹn ni wọ́n máa kọ́kọ́ ń fẹ́ gbọ́. Gbogbo ayé ń retí sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam
wa rahmatullahi wa barakatuh.
Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn Almustaqimu Billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Lágége pẹ́. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa ó pọ̀ púpọ̀. Gbogbo ẹ bá ṣe wá ń kọ́ wa, àwọn èèyàn ń dè mọ́lẹ̀. Àmọ́ tí wọ́n bá ti ríbi tó ta kókó, wọ́n ò tún fẹ́ jẹ́ kẹ́ ẹ tún yànnà náà síwájú. Níbi ẹ̀kọ́ tẹ́ kọ́ wa níjókòó tí ó kọjá sá, ẹ sọ̀rọ̀ yìí pé àwa dúdú, Ọlọ́run ṣàánú wa gan, ó fún wa ní àwọn tharawat. Ẹ wá sọ̀rọ̀ nípa ìjọ́mọ èèyàn wípé dúdú èèyàn ńlá ni wá, Ọlọ́run dá wa dáadáa. A fẹ́ mọ ibi tí àwọn tharawat yẹn tó tún pẹ̀ka sí. Ṣé lẹ́yìn pé Ọlọ́run dá wa dáadáa, ṣé bẹ́ẹ̀ náà ló mọ̀? Kọ́lọ́n kó járe pẹ́ sá.
Bismillahir Rahmanir Rahim. Ìbéèrè tó béèrè, ìbéèrè tó ibi tọ́lọ́run bá ní pé kí n rí yanjú dé.
Anakumullah.
Akramakumullah.
Mo lọ́lọ́run kẹ́ dúdú.
Anakumullah.
Kìí ṣe èpè ló sọ wá di dúdú. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe gbà á, àbí bó ṣe wà nínú ìwé wọn. Àwọ̀ ni.
Akramakumullah.
Akramakumullah.
Tọ́lọ́run dẹ̀ júwe ìpè inú ohun àmì òun, ikhtilafukum, ikhtilafu alsinatikum wa alwanikum.
Allahu akbar.
Ọlọ́run wí, Ọlọ́run ò sọ ìpèpè ní. Toró láwọn jìnnìyàt.
Akramakumullah.
Tọkùnrin dúdú tó bá fẹ́ funfun, wọn ọmọ tán bá bí ó mix.
Akramakumullah.
Kò ní jẹ́ pupa tán, kò ní jẹ́ dúdú.
Allahu akbar.
Torí wọ́n mix ni.
Akramakumullah. Yóò mú lára bàbá, yóò mú lára ìyá.
Yóò mú lára bàbá, yóò mú lára ìyá.
Akramakumullah sir.
DNA yẹn máa sọ wípé ẹni tó ní nìyí.
Ẹni tó da àtọ̀ ẹ̀ lẹ̀ tó fi kún kíní òun nìyí.
Allahu Akbar.
Ara ẹni ó wà kún lọ́dà, irú àwọ̀ wo ló fẹ́ ní? So tó bá yẹ pé funfun àti dúdú ló pàdé, wọn ní bí funfun.
Allahu Akbar.
Wọn á bí papọ̀. Tó bá yẹ pé dúdú pẹ̀lú dúdú náà ni, dúdú ni ó bí.
Allahu Akbar.
So ìyẹn Àmì ni.
Ẹni àmì ni. Àmì Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi lọ bí àyà tí ẹ kà lẹ́ẹ̀kan.
So wọ́n bá wá di pé
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين.
Fẹ́ni tó bá ní mímọ̀ nìyẹn.
Allahu Akbar.
Ìmọ̀ ni ó sọ fún ẹ pé ìtìláàfù alsina wa àti alwanu wa, ìmọ̀ ló jẹ́ wa mọ̀ yí pé báyìí ni.
Akramakumullah. Ahọ́n àtèdè tó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ibi tán bá bíyàn sí ni.
Allahu Akbar.
Bá ṣe jẹ́ insanu natik, hayawanu natik.
Akramakumullah.
Òun ni insan.
Anakumullah.
Gbogbo àwọn yòókù ń sọ̀rọ̀, bọ̀tọ̀ ọ̀rọ̀ wọn ṣó ní huruf?
La ilaha illallah.
Kò ní huruf.
Anakumullah.
Wọ́n ń pè kan ní kalam nafsani.
Anakumullah.
Òun ni àwọn oní malaika Jibrilu máa fi ń bá nẹ́bí sọ̀rọ̀.
Sallallahu alayhi wa sallam.
Látara kalam nafsani ni.
Akramakumullah.
Kalam nafsani yẹn, ibẹ̀ ni ahọ́n tóun fẹ́ fi gbé jáde, èdè tiẹ̀ lòun wà fi gbé jáde.
Akramakumullah.
Ló fi já sí pé Quran, èdè Lárúbáwá tá nẹ́bí ń sọ ló fi ń gbé jáde.
Allahu Akbar.
Lárúbáwá kan Jibrilu ń sọ.
Alayhi salatu wassalam.
Kalam nafsani nìyẹn.
Akramakumullah. Akramakumullah.
Ikhtilafu alsinatikum
وألوانكم إن في ذلك لآيات للعالمين.
Bí ahọ́n wa ṣe yà lọ́tọ̀ọ̀tọ̀, báwọ̀ wa ṣe yà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, ayatun lil alimin, fáwọn onímọ̀ ni.
Akramakumullah.
Àwọn ni wọ́n mọ ìyàtọ̀ yẹn.
Ẹni tẹ́sẹ̀ ò bá múlẹ̀ dáadáa, èpè lòun ó pè.
Èpè ni báwọn kan ṣe ń wí.
Akramakumullah.
Naam. Ọlọ́run wá kẹ́ wa.
Naam.
Tí n bá gbàgbé, bóyá mo sọ nínú halkot tá a ṣe kọjá.
Akramakumullah sir.
A ti ṣe kọjá, mi mọ̀ bóyá jẹjọ la ṣe. Gbogbo ọ̀làjú tá à ń rí ní ìsìn, àwọn òyìnbó ń pè mọ́ra wọn ni.
Naam.
Dúdú ló ní.
Allahu Akbar.
Dúdú òun ló Sam tó rinlẹ̀ gidi.
Ní gbogbo àwọn ọ̀làjú yìí. Allahu Akbar.
Ẹni tó bá fẹ́ jà mí yàn, ó lè jà. Àmọ́ yíyan tó ń jà yẹn, kó má retí pé mi ni mo fẹ́ fóun lé sí. Kó lọ ṣe stọ́dì ààrẹ, kó lọ wà, yóò kàn kan tí mo wí yẹn.
Akramakumullah sir.
Ìyẹn ọ̀làjú yẹn, mo sọ wípé gbogbo ọ̀làjú tá à ń rí ní Egypt, pyramid, gbogbo àwọn nǹkan tí ọ̀làjú tí wọ́n kọ sí tán ṣe, ta fi ń sọ wípé cradle ni Egypt jẹ́ fún gbogbo ọ̀làjú.
Anakumullah.
Ó yàtọ̀ sí Mesopotamia o, ọ̀làjú kan làwọn yẹn náà. So àwọn ọ̀làjú tá à ń wí, bí wọ́n ṣe kọ́ pírámìdì yẹn tó fi gòkè báyẹn, tó ń jẹ́ àjáìbà
Allahu Akbar.
lásìkò tá a wà yìí, Tí wọ́n mọ báwo ni wọ́n ṣe ṣe. Òun ni òkúta kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run ló mọ bó ṣe tó. Èèyàn tiẹ̀ lè mọ bó ṣe tóbi tó. Ìmí ga látòkè dé, ó ṣe déédéé èèyàn ní blọ́ọ̀kù kan.
Allahu Akbar. Allahu Akbar.
Ó dẹ̀ fẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
Ẹni tó bá débẹ̀ rí yóò mọ nǹkan tí mò ń wí yìí.
Tó ń pé téèyàn bá dúró, èèyàn ò lè rí òpin ẹ̀ lókè, èèyàn sánmọ̀, oòrùn ó kó síyàn ní ojú ni, ó lọ òkè sóró.
Ibẹ̀ dẹ̀ ló ń gbókùú sí. Àwọn fàráìnà yẹn, ibẹ̀ ni wọ́n ń tọ́jú wọn sí.
Allahu Akbar.
Àwọn tó kọ́, ṣé funfun ni wọ́n ni? Kò sí crane tí wọ́n ń lò ńgbà náà. Ìpẹ́ gbé máṣíìnì wá, crane ní tẹ́tẹ́ gbé sókè o tí ó gbókúta lókè.
Láti sàlẹ̀ lókè.
Rárá rárá, èèyàn náà ló ń gbé.
Allahu Akbar. Ọ̀làjú ńlá ni tí kan ò síwájú ẹ̀.
أفريقيا هي مهد الإنسانية والمهد الأول للعديد من الحضارات.
Ẹ máa gbọ́. Ẹ ṣe ń gbọ́? Níbo ló ti rí yẹn? Orí inú kíní ọwọ́ ẹ̀.
أكرمكم الله.
Ah, bá ń tún kà.
أفريقيا
Áfíríkà tá à ń rí yìí, tá a rí pé dúdú,
هي مهد الإنسانية.
Ibẹ̀ lèèyàn máàdù ìsàníyà ni.
Allahu Akbar.
Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀.
والمهد الأول للعديد من الحضارات العظيمة.
Òun náà tún ní ìpìlẹ̀ fún gbogbo hadorat civilization
العظيمة
tó ga, tó tóbi.
التي شكلت التاريخ البشري.
La ilaha illallah.
Wáyé pé ẹ bá ń wá ìtàn ọmọ èèyàn láyé, ibi tẹ́ ti rí ni.
بداية من الحضارة المصرية القديمة.
Aha. Bidayatan, mú láti bẹ̀rẹ̀ pé àkọ́kọ́ bẹ̀rẹ̀
من الحضارة المصرية القديمة.
min al-hadarati al-misriyyati al-qadima, ẹ̀rí inú ancient Egyptian civilization.
على ضفاف النيل.
Létè tí ó do Nílì yẹn.
مرورا بحضارة كوش والنوبة العريقة.
So ìbẹ̀rẹ̀ ti láwọn Núpé.
Akramakumullah.
Núpé, àwọn Tápà.
وكوش.
Àtàwọn Kush.
وصولا إلى إمبراطوريات غرب أفريقيا.
Ẹ fi wá dé West Africa yìí.
مثل مالي
Àwọn empire, lápèjúwe Mali Empire.
Anakumullah.
وغانا.
Àti Ghana.
ومركزها التاريخي تمبكتو.
Timbuktu ní Mali.
Anakumullah.
Ibẹ̀ ni Markazu Hadora yìí.
Ní sẹ́ńtà.
Òun ni center ẹ̀.
Akramakumullah.
أثبتت القارة السمراء ريادتها وتأثيرها العالمي.
Láti Áfíríkà ń bì, wọ́n ń pè ní Samra.
القارة السمراء.
Alqaratu Samra. A dúdú bí ìgbà tán fẹ́ dúdú, wọ́n fẹ́ tán sun wá. Bẹ́ẹ̀ kọ́ la dúdú. A sì pupa, a sì funfun.
Anakumullah.
Bá ṣe rí nìyẹn. Àwọn yẹn náà ń pè ní Samra. Àwọn ẹ́ ya Samara, àwọn ọ̀rọ̀ amọ́sárì ni wọ́n bá fẹ́, wọ́n bá rí Dúdú.
Dúdú. Bẹ́ẹ̀ni.
أثبتت ريادتها وتأثيرها العالمي.
Ẹ́
أثبتت هذه القارة ريادتها وتأثيرها العالمي.
Ìdarí ẹ̀, Áfíríkà ń bí ló ti bẹ̀rẹ̀. Áfíríkà ń bí náà ló ti ní tàthír sí gbogbo ayé.
Akramakumullah.
تعد أكرمكم الله.
Ó tó. Wọ́n á mú fọ́tò ẹni tó ṣe, àwọn architect tó ṣe pírámìdì táwọn yìí. Wọ́n á mú, wọ́n á máa kùn pé ẹ funfun ni. Wọ́n yé ṣe funfun o.
الله أكبر.
Wọ́n yé ṣe funfun. So bẹ́ẹ̀ náà ni ṣáàlẹ́ mọ́mọ́ funfun ni.
Sallallahu
عليه وسلم.
Àbó pupa, kò funfun, kò pupa.
Òun ni Samara ni. Samara yẹn òun lẹ́bàá lára Jésù náà. Jésù yìí ṣe funfun débi tí wọ́n wàá kún lójú búlù. Ah, rárá rárá. Ah. So Ànábì Ìsá yìí ṣe funfun débi wọ́n wà pé èèyàn funfun ní kínní kan wọ́n máa, rárá rárá, wọ́n ń kó mọ́ra wọn ni.
Allahu Akbar.
Àwọn funfun yẹn ń kó mọ́ra wọn wípé wọ́n ṣàṣe sọ wípé èèyàn funfun ni wọ́n.
Gbogbo nǹkan tó bá ti dá.
Gbogbo nǹkan tó bá ti dá.
Wọ́n pè mọ́ra wọn. Akramakumullah.
So tó bá fẹ́ ya ère àwọn tó lajú yìí, wọ́n wá ya ère wọn lé ìṣọwọ́ wípé èèyàn funfun ni wọ́n. Wọ́n yẹ ṣe funfun. O lè ilẹ̀ funfun o lè rí mẹ́ o tí wọ́n ò dàbí tiwa.
Allah.
Ó ṣe rí nìyẹn.
Gbogbo àwọn resources yìí, Áfíríkà náà ni Ọlọ́run ló fi ṣàlẹ́ṣà, ló sì fi pọ́nlé.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Ìyẹn jókòó dáadáa. Níbi ẹ̀kọ́ tẹ́ tún kọ́ wa nípa ọ̀rọ̀ wípé bí ìlú ṣe rí, ẹ ti ṣàlàyé èdè bọ́n ṣe gbà lọ́wọ́ wa, bí wọ́n ṣe gbọ̀làjú lọ́wọ́ wa. Gbogbo ẹ̀kọ́ tẹ́ dẹ̀ ń kọ́ wa, ẹ mọ́ lórí baba Maulana Sheikh Adam rahmatullahi alayhi. Gẹ́gẹ́ bí baba Maulana Sheikh Adam bá ṣe jẹ́ akọ́mọ.
Tẹ́ fi wọ́n wọnra wọn wò.
Akramakumullah. Olùkọ́ àgbà yẹn ó tún bí tàríf kápítà ni.
Àà fi alif wa lam sí.
Anakumullah. Torí tíyàn bá pe àgbà yẹn kó tó panu dé, kó tún farabalẹ̀.
Àní alif wa lam tó sọ istigraku jíǹsì.
Akramakumullah. Anakumullah.
Èyí tó kó gbogbo nǹkan tán ni, kò ṣe pé
Bẹ́ẹ̀ ni sà. Gbogbo nǹkan tí bá ń pè rẹ̀ lágbà, ó bọ́ sábẹ́ àgbà tí Maulana Sheikh Adam.
Níbi wọ́n gba èdè wa tá à ń sọ yìí.
Naam.
Tírà kan ni màá mú wá tí bàbá ṣe. Port. Wọ́n wá ń sòyìnbó sẹ́ni yìí. Wọ́n wá ń sọ pé ah, ó fẹ́ máa ṣèṣe pé ah, mi ò gbóyìnbó mi. Bàbá ní ah, ìwọ náà sọ nǹkan tí ìwọ gbọ́.
Allahu Akbar.
Sọ ohun tó gbọ́. Kí kálukú máa wá wá olóǹgbìfọ̀.
50-50.
Ah ah.
No cheating.
Tó bá yẹ pé Faransé ló gbọ́, ìwọ náà sọ Faransé tátàtà ló bá ṣe mọ̀ ọ́ sọmọ. Kó máa dẹ lóhùn, kó máa wá ẹni tí ó tù. Bí wọ́n ṣe lọ nìyẹn.
Allahu Akbar.
Ìyẹn ni pé èdè sísọ yẹn kó má fi múyàn lẹ́rú. Kó má fi múyàn lẹ́rú. Má yin èdè ẹnu.
Allahu Akbar.
Bí China bá fẹ́, bólórí China bá wá síbí, ó mọ̀ pé English là ń sọ níbí. Torí English ló lò wá lẹ́rú. English ló lórí ìwọ ó máa sọ. Òun ó mọ ẹni tó gbọ́ English yẹn dání láti ìlú ẹ̀, àbí kẹ́ fún láti Nàìjíríà ń bì, kó jókòó sáàárín àwọn méjèèjì, kó máa tú nǹkan tí
Akramakumullah.
ẹni tí ó ṣe nìyẹn. Kò ní dé kó wá sọ èdè ẹnu kó sọ sẹ́gbẹ̀ẹ́ kan, kó máa sọ òyìnbó rúrúrú, kódà bó gbọ́ kò ní sọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ làwọn Germany, èdè wọn yẹn ni wọ́n pọ́nlé.
Akramakumullah.
So níjọ́ tó bá ti pọ́n èdè ẹ lé, tó ń fọ èdè elédè, o ti gbé civilization
Akramakumullah.
àti kíní, o ti gbé ta.
O ti sọ̀rọ̀ ẹ dẹrú lábẹ́ èdè.
Ó ti sọ̀rọ̀ ẹ̀ dẹrú.
Ti sọ identity nù.
Ó ti sọ identity nù.
Akramakumullah.
So ìyẹn àwọn nǹkan tí mo kàn lè rí mú alápèjúwe ní kíní. Naam.
Níbi tíra ìsà, káwọn èèyàn kàn mọ kí ni àwọn Ọ̀nà tí bàbá fi yanjú ẹ̀ tọ́rọpọ̀lọpọ̀ àwọn èèyàn, ó lójú ẹni tó lè ka tírà dáadáa. Àwa tá a sì jọ́dọ̀ yìí.
Ṣé ó wà ń bẹ̀?
الصراع بين العربية والإنجليزية في نيجيريا.
Akramakumullah.
مكانة العربية في نيجيريا قبل الاستعمار.
Ṣáájú kí ìmárù tó dé, ààyè wo ni Nàìjíríà wà?
مكانة العربية فيها.
Ààyè wo ni èdè Lárúbáwá wà ń bẹ̀? Mo ń bọ̀. Gbogbo ẹni tó fẹ́ máa sọ̀tàn ìtàn Yorùbá,
Akramakumullah.
oríṣiríṣi ìtàn lẹ́ẹ̀ máa gbọ́. Fictions lọ́pọ̀lọpọ̀ ẹ̀.
A'anakumullah.
Khayal, imagination lọ́pọ̀lọpọ̀ ẹ̀.
A'anakumullah.
Ìtàn tá a dẹ̀ gbára lé nìyẹn. Ipò wà nù kìnnì kan, ẹnìkan ló kọ́ ọ́. But nígbà tí bàbá máa mú ọ̀rọ̀ wá, aslu kọ̀báìlì Yorùbá.
Allah ta'ala. A'anakumullah.
Níbo Yorùbá ti bẹ̀rẹ̀? Ṣé Yorùbá bẹ̀rẹ̀ láti ibi ṣé nìkan ló fa Odùduwà sọ̀kalẹ̀ láti sánmọ̀? Ta ló rọ ṣé nìyẹn? Ṣé lọ́run náà ti ń rọ lálágbẹ̀dẹ wà tí ó ti rọ ṣé ni, tí ṣé nìyẹn tó fi wá fà á sọ̀kalẹ̀? Ìyẹn ti rí i pé àlọ́ tí ò bára wọn mu, tí ò wọ mímọ̀, òun nìyẹn.
Akramakumullah.
Now, ibi tí wọ́n wá lọ ni pé látòkè, nígbà tí Al-Qur'ani sọ pé ya uskun ya Adam anta wa zawjuka al-janna fakula minha ragadan haythu shi'tuma
Uskun ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
Yàrá dúró. Uskun anta wa zawjuka aljanna. Aljanna wo ni? Aljanna yẹn, jannatu adni. Ìlú yẹn wọ́n ṣe ń pè ní Adn títí dèní.
Allahu Akbar.
Ní Yamani ń bẹ̀ ló wà.
Akramakumullah.
Oh.
Allah.
Yaman, Yemen àbí kí ni Yorùbá Lárúbá òyìnbó ń pè òun ni Eden nílùú yẹn wà.
Naam.
Kò dáadáa mọ̀ sí sánmọ̀. Jánà tó dẹ̀ wí yẹn, ọgbà oko ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Kì í ṣe pàlì jánà kan ló dá sí.
Garden.
Garden. Garden kan tó wà ní Eden nílẹ̀ ẹlẹ́m̀bí, torí kò sọ pé ní jáì ló ń fi sàmáì khalifa, fil ardi Khalifa yẹn ó sì túmọ̀ yẹn pé kò ń ṣàrólé.
Khalifa.
Èyí táwọn èèyàn ń jẹ ní ìsìn pé khalifa alágbájá ó rólé dé nìyẹn. Khalifa, khalikọ.
Akramakumullah.
Mo fẹ́ fi ẹ̀dá kan sórí ibẹ̀, torí kò sí ara, kò sí ọmọ lórí àwọn aráàfí nígbà náà.
Naam. Akramakumullah.
Tán fi ń kọ Tán fi ń kọ Quran.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Pé ẹ wàá dá fáàmù àbí kọf.
Akramakumullah.
So
Wa iz qala
inni ja'ilun fil ardi khaliqa.
Akramakumullah.
Okay. Inni ja'ilun fil ardi khalifa. A bá pè bẹ́ẹ̀ náà, khalifa yẹn kò túmọ̀ ẹpẹ́ tó fẹ́ rólé ẹ̀, ẹni tó fẹ́ máa ṣojú nílẹ̀ ń bì.
Ẹni tó fẹ́ wá lo ilẹ̀.
Ẹni tó fẹ́ wá lo ilẹ̀ yìí tí ó sì máa kọ̀máǹdì ilẹ̀.
Akramakumullah sir.
Òun ni.
Kìí ṣe pé nìkan kú ń bẹ̀ tó fẹ́ gbapò rẹ̀.
Rárá rárá.
Akramakumullah.
Naam. So ìyẹn ni. Níbo la ti lọ?
Hayyakumullah.
Ibi ọ̀rọ̀ aljanna ni pé aljanna orí ilẹ̀ yìí náà ló wà.
Makanatul Arabiyya.
Makanatul Arabiyya
fi Nàìjíríà qabla al-istimar.
Ó ṣe. A pé ok, níbo ni wọ́n ti, àwọn èèyàn yìí ti wá? Níbo lára Nàìjíríà ti wá? Ara Nàìjíríà wá láti òkè, kìí ṣe sánmọ̀ o. Wọ́n ń dàgẹ̀ẹ̀rẹ̀ bọ̀ wá tí wọ́n fi kan bí òkun tí wọ́n lè lọ mọ́.
Akramakumullah.
Oh.
Anakumullah.
Láti Yámánì yẹn, ẹ pé Ádánì yẹn ó súnmọ́ Áfíríkà. Tí wọ́n bá wo map, omi lèyìn ó, ọkọ̀ ojú omi lèyìn ó gùn láti bẹ̀ dé Áfíríkà ń bì, láti bẹ̀ dé Sudia, dé Hijaz, láti bẹ̀ sọ̀kalẹ̀ sí Mọ́sárì, láti bẹ̀ máa sọ̀kalẹ̀ bọ̀ dé Sudan, láti bẹ̀ sọ̀kalẹ̀ máa sọ̀kalẹ̀ bọ̀ sọ̀kalẹ̀ bọ̀ tí ó fi wá kan ilẹ̀ Haúsá mọ́ra wọn, tí ó fi wá kan à ń sọ̀kalẹ̀ bọ̀. Bí èèyàn ṣe ń sọ̀kalẹ̀ ni.
Akramakumullah.
Kìí ṣe pé ó kàn dá èèyàn kan, Ádámù ti wá yàtọ̀, àwọn ará Maiduguri yàtọ̀, dára Yorùbá yàtọ̀. Pé Ádámù ká pé Ádámù yẹn pọ̀ lóòótọ́. Tí wọ́n bá lọ wọnú tírà
Akramakumullah.
Màá rántí nìsín orúkọ tírà yẹn ni, mo ti wo ó ti pẹ́ ni o.
Anakumullah.
Àwọn mi ò gbàgbé nǹkan tó wà nú ẹ̀. Nǹkan tó wà nú ẹ̀ ni mo fẹ́ sọ wípé jaza an yakuna Ádámù hadha qablahu al-Adamun ala ithri Adam.
Jaizun.
Jaiz an yakuna Ádámù hadha qablahu
Ádámù
ala isri Adam. Ẹni yẹn lóhun orin yẹn tó kọ yẹn, ó lóhun ń tàwáfù, lòun wá rí pé Ádámù kan tún wà tí èṣà Ádámù ti wà yìí, tí kìí ṣe Ádámù ti Ànábì Ádámù
Salatu wassalam.
So ló fi wá, ló fi kọ orin yẹn.
Jaizu an yakuna Ádámù hadha qablahu Ádámù ala ithri Adam.
Àwọn àwádìí nù ni. So àwọn eléyìí fi hàn pé àwọn kìí ṣe pé Ádámù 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 ni ó mìíní. Ànábì Núhà náà Ádámù kan ni.
Alayhi salatu wassalam.
Àá Ànábì Noah, Ádámù kan lòun náà. Báwo ló ṣe jẹ́ Ádámù? Omi payé rẹ̀. Àwọn àrọmọdọ́mọ ẹ̀.
Akramakumullah.
Yáfísù àti Sam àti Ham. Ìran Hamu, àwọn ni wọ́n ń sọ èdè wọn, èdè Hamiya.
Akramakumullah.
Àwọn Sam, àwọn ni wọ́n ń sọ èdè Sàmíyà.
Akramakumullah.
Hamu ẹlẹ́ẹ̀kẹta yẹn, òun ni wọ́n ló ṣépèlé, òun ló dúdú. So ṣé ẹ̀yìn nígbà tá a bá ti ń rí àwọn ìran ìran tó tún dìde látara tó yàtọ̀ sáádámù àkọ́kọ́, sáádámù kọ́ lápò náà.
Akramakumullah.
Ádámù lòun náà. So ìyẹn níbi bíbọ̀ yẹn, àwa ń sọ pé èdè Yorùbá irọ́ pátápátá gbà ní kẹ́nìkan sọ pé nǹkan tó ń jẹ́ Yorùbá, omi fẹ́ ru wá bá wọn ni. Ah. Irọ́ ni. Yóò ru bá wọn. Òun ara ìyá Àrábù bun Kahtan.
Akramakumullah.
Ibẹ̀ ni Yorùbá. Ìyá Àrábù yẹn, ibẹ̀ náà ti mú Yorùbá.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. Òun yìí èdè Lárúbáwá mix. Bá ṣe ń bọ̀ yẹn, ó ń joro. Bá ṣe ó ń joro, yóò wá ṣẹ́kù títí títí. Ìwọ̀n bẹ́ẹ̀ tó ṣẹ́kù yìí láàfi rí Yorùbá pẹ̀lú Lárúbáwá tó papọ̀.
Akramakumullah.
Àlàáfíà, àlá èyí tó ní márífà ni.
Anakumullah.
Lárúbáwá ló ń lo márífà àlà.
Ní Ali.
Àlì, àlàáfíà, àlàáfíà.
Akramakumullah. Yorùbá orí nǹkan mi pààrọ̀ ẹ̀.
Kò sí nǹkan tó fẹ́ fi pààrọ̀.
Àlàáfíà.
Kí tó ni àlìbáríkà, kò sí nǹkan tó fẹ́ fi, ìbùkún ní ó yóò máa wá. Àlùbọ́sà hàn, àlùbọ́sà yẹn, àlùbọ́sà èdè Lárúbáwá ni, ẹ sì rí lọ́dọ̀ Haúsá náà.
Akramakumullah.
Yẹn tó ni
Albaalu.
Baálé, báálù, baálé, ìyálù, ìyálé.
Anakumullah.
Ẹ́ tànmọ́ àhán. So a wà á rí bẹ́ẹ̀ yẹn lápèjúwe tó pọ̀ tí èyí ṣe pé tí ò ní
Ṣe pé ara fi èdè Lárúbáwá ò jábọ́ lẹ̀ bẹ́ẹ̀ rárá.
kò jábọ́ mbẹ̀. So ìyẹn.
Akramakumullah.
Sánmọ̀, àsàmọ́wù.
Akramakumullah.
Aláàjì hàn káàtẹ̀ pé wọ́n ìyẹn ò sínú lógà táwọn wí. Àníyàn, àníyà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó pọ̀.
Akramakumullah.
Ibẹ̀ ni Makanatul Arabiyya fi Nigeria Qabla al-istimar.
Makanatul Arabiyya fi Nigeria qabla al-istimar.
Ká mọ ibi tá a ti ń bọ̀.
Al-lughatul Arabiyya
Èdè Lárúbáwá tá à ń wí yìí.
ihda al-lughati samiyya.
Aha, Semitic language ni.
Akramakumullah.
Hasba ar-ra'yi al-qadim.
Bíráàyè àwọn tó ti ṣáájú bó ṣe fi rinlẹ̀.
Fi taqsim al-ansab wal-lughat.
Tí mo sọ pé wọ́n pín ìran wípé ànábì Noah, òun ọmọ ẹ̀ Sàmíyà, àwọn Semitic languages.
Akramakumullah. Akramakumullah.
Hamiya, àwọn Hamitic language.
Fasailu lughawiyya.
So nínú
وكانت أخت العبرانية والسريانية.
So èdè Sàmíyà yìí, òun ló yẹka tó bí èdè Hebrew,
Akramakumullah sir.
tó bí Arabic,
Naam.
tó tún bí Sùrìyàníyà.
والسريانية. ولما جاء الإسلام
Nígbà tí Islam dé,
ونزل بها القرآن،
tí Kùránì sọ̀kalẹ̀,
سما قدرها
ó jẹ́ kéde Lárúbáwá ga,
Anakumullah.
وارتفع شأنها
ó jẹ́ kí ipò ẹ̀ ga,
وكثر سوادها.
ó jẹ́ káwọn èèyàn tó ń lò pọ̀.
Anakumullah.
Ó fi kírun, ó dà kó má gbọ́ Lárúbáwá rárá, ó lo Alukurani, ó fi kírun, ó lo Alukurani, ó fi ṣe útúbà níbi ìkómọ, níbi so ìyẹn.
Allah.
وصارت لغة حية على حين أن ماتت أخواتها.
Òun ló jẹ́ kí ó ṣẹ́kù lásìkò táwọn ọmọ ìyẹ́ ẹ̀ ti kú.
أحياها الإسلام.
Akramakumullah.
Ìsìláàmù ló yé èdè Lárúbáwá tó fi ṣẹ́kù.
أحياء الإسلام والقرآن.
Kùránì ló yé tó fi ṣẹ́kù.
فأصبحت موجودة كلما وجد الإسلام.
Allahu akbar.
Gbogbo ibi tá bá ti rí Ìsìláàmù lámàrí tó máa máa ṣẹ́kù.
وحيث تمكن الإسلام من الحكم صارت العربية لغة الدولة ولغة
Allah.
Ibi tí Kùránì bá Ibi tó yẹ tí Ìsìláàmù bá ti fẹsẹ̀ rinlẹ̀, tó gbàjọba, tó ń ṣèjọba,
الكتابة والقراءة.
Anakumullah.
tó ń dájọ́, ẹ bá èdè Lárúbáwá ń bẹ̀.
Akramakumullah.
صارت العربية لغة الدولة
Wá di pé òun lè dé ìjọba,
ولغة الكتابة
òun lè dè tá a fi ń kọ nǹkan kalẹ̀, òun lè dè tá a fi ń ka nǹkan, òun lè dè tá a fi ń kọ́yàn lẹ́kọ̀ọ́,
ولغة القراءة ولغة التعليم والتربية ولغة التاريخ والتشريع.
òun lè dè tí a fi ń kọ̀tàn kalẹ̀, tá a fi ń ṣètò ìlú, tá a fi ń ṣòfin.
Anakumullah.
كذلك كانت في غرب أفريقيا عموما منذ الفتح الإسلامي بالقرن العاشر الميلادي.
Láti 10th century ní West Africa ń bí báyìí, bí Islam ṣe wà nìyẹn, gbédè Lárúbáwá ti wà nìyẹn.
حتى الاستعمار الأوروبي
Ó rà ń gbà tí àwọn European dé
في أواسط القرن التاسع عشر الميلادي.
Aha, ní àárín mid 19th century.
Akramakumullah.
ومن هنا قام الصراع بين العربية والإنجليزية في نيجيريا.
Aha, bí ó mú èdè Lárúbáwá pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ọjà kadì nù wọ́n mẹ́kẹ́.
وبلغ الصراع أشده.
Ẹ̀kẹ́ tán mú yìí, ó wá débi góńgó ẹ̀.
فنادت العربية أنصارها.
Lárúbáwá wá pe gbogbo àwọn alárànṣe ẹ̀.
ولم يستجب لها أحد.
Ẹnìkan ò dá lóhùn.
فبدأت تدافع عن نفسها بكل قواها.
Fún rẹ̀ Fún rẹ̀ ló wá ń pẹ́, ah ok, òun ò ní parẹ́.
تدافع عن نفسها بكل قواها.
Ó wá ń dáàbò bo rẹ̀ pẹ̀lú gbogbo agbára tó ní.
Ṣe ni má gbé bí ni ibi ni má gbé.
Ṣẹ́rí
فقالت أنصارها:
Àwọn tó wá ń ránṣẹ́ wá ń wí pé,
إذا استطاعت أن تنتصر على عدوها فمرحبا بها.
tó bá ti lè lágbára, tó bá ti lè win àwọn ọ̀tá ẹ̀, welcome.
وإن لم تنتصر فعليها السلام.
Tó o bá ti lágbára àti win wọn, tó ó dàbọ̀. Ìyẹn la wà, ó ti tó.
أكرمكم الله.
Ìyẹn la wà lẹ́nu ẹ̀.
Allahu akbar. La ilaha illallah.
So èyí tí bàbá tí wọ́n ṣe ní.
Akramakumullah. Tèdè yìí náà la máa fi wọn gbogbo nǹkan tó kù náà.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar. Akramakumullah.
Ìbéèrè ni mo tún ní.
Ibo kọ́sì rẹpẹtẹ tó wà lọ́wọ́ ẹ̀.
Akramakumullah. Al-hikmatu taqul al-ghadabu awwaluhu junun.
Ẹ á ní nǹkan kan tá a máa fi irú ẹ̀ làwọn eléyìí.
Wọ́n fi ń gba létí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Mú kó yẹ̀ wò. Bàbá yẹ̀ wò, máa fi sí, máa fi lò.
Istami wa tadabbar wa'mal.
Tó bá gbọ́, ronú sí, kó máa lò.
Al-hikmatu taqul
Wisdom ó ń sọ báyìí wípé
al-ghadabu awwaluhu junun.
Tí wọ́n bá ń bínú, ìbínú yẹn àkọ́kọ́ pilẹ̀ bínú wèrè nìyẹn.
Wa akhiruhu
Ẹlòmíì ó ń bínú ní òpúrúrú, yóò ti bà nǹkan jẹ́. Ìbínú tó ṣe yẹn, ọwọ́ ààrẹ tó fi ṣe nǹkan
La ilaha illallah.
yóò sì dáwó pẹ̀lú ìbínú.
Iṣẹ́ 20 ọdún ó lè dànù níṣẹ́jú kan tí ìbínú bá dé.
Kò ní gbà ní 20 seconds
La ilaha illallah.
tí ó fi dànù.
Ní ohun tó jẹ́ pé tó bá fẹ́ tún tò yóò jogún ọdún lọ.
Wa akhiruhu nadamun.
Àmọ́ tó bá bínú tán, tára ẹ bá balẹ̀, tó rí nǹkan tó ń ṣe báyìí, yóò máa ń la ilaha illallah.
Allahu Akbar.
Ṣóun lòun ṣe léyìí?
Ìgbà tó ń tàjá náà ní oríran.
Àgbà tó ń ṣe bí wèrè ni ó ní oríran mọ́.
Wal-lisan laysa lahu 'izam.
Tí wọ́n ara ahọ́n tá à ń wúlò yìí, ọ̀rọ̀ ni mò ń sọ, ahọ́n ò léegun.
Lakinnahu yaftinu umaman.
Àmọ́ ó lè dá fìtínà lẹ̀, yóò da gbogbo ayé rú ni pẹ̀lú ahọ́n báyìí.
Wal-hayat.
Dúró.
Akramakumullah.
Yóò da gbogbo ayé walinnasi alsunu.
Iza shi'ta an tahya saliman min ar-rada.
shi'ta an tahya. Tó bá fẹ́ yè, tó bá fẹ́ là níbi ìparun.
Wa dinuka mawfurun.
Tẹ́sìn ẹ fẹ́ pé.
Wa iriduka sayyinun.
Tó sì fẹ́ ṣọ́ ọmọlúàbí ẹ̀.
Fala yantiqan minka lisanu bisaw'atin.
Má jẹ́ kí ahọ́n ẹ̀ yìí kó sọ̀rọ̀ òhò ẹnìkan.
Fakulluka awratun.
Torí gbogbo ara tiẹ̀ náà òhò ló wà.
Walinnasi alisun.
Àwọn èèyàn sì láhọ́n tí wọ́n fi sọ Tiẹ̀ náà.
Tiẹ̀ náà.
Wa aynaka in abudat ilayka musawiyan.
Musawiyan. Tójú ẹ bá lọ frí, èèyàn lè rí nǹkan tí ò fẹ́ rí.
Masawiyan fada'aha.
Ní sùúrù, èèyàn lè rí nǹkan tí ò fẹ́ rí, ẹsẹ̀ ò ní lọ bí tí ò fẹ́ lọ.
Allahu akbar.
Mo kàn déédéé bára mi ń bí.
Rárá, ó dà níyàn sí.
Tí ò bá ti ṣe pé wọ́n dí ẹ ní pàǹpá o, tó yẹ kó o fẹsẹ̀ rìn débẹ̀, ọ̀dà níyàn sí ni.
Ó dà níyàn sí.
Nàwétù.
Àmọ́ ojú lè rí nǹkan tí ò fẹ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ó lè máa lọ báyìí kọ́ lọ, ojú ó rí àwọn kan, òyìn sì kọ́ ní ibi tó ń lọ.
Akramakumullah. Fakulluka awratun.
Fàkúlùkà awratun.
Walinnasi alisun.
Òhò ni ìwọ náà wà. Bó tí ń wó pàkọ́ ẹnìkan ni wọ́n ń wó pàkọ́ ẹ̀.
Wa aynaka alisunu.
Wà lè ná sí Ahọ́n àwọn èèyàn ní ahọ́n tó pọ̀ tí wọ́n fi sọ̀rọ̀ sí ẹ.
Wa aynaka in abudat ilayka masawiyan.
Tójú ẹ bá gbé àṣìṣe ẹnìkan tó bá gbé wá fún ẹ.
Fada'aha.
Jùúlẹ̀. Tí wọ́n fi rí wọn náà.
Ihun tí wọ́n rí, àwọn èèyàn rí tiẹ̀ náà.
Wọ́n rí tiẹ̀ náà, yes.
Wa ashir bi ma'rufin
Tó bá ń báyàn lò, lò pẹ̀lú dáadáa pẹ̀lú ẹ̀.
وسامح من اعتدى.
Wá ẹni tó bá kọjá àlà sọ́dọ̀ ẹ̀, ṣàmójúkúrò fún.
ودافع ولكن بالتي هي أحسن.
Àmọ́ ó lè dùn ẹ́, ó lè dùn ẹ́. Bó bá sọ níwọ̀n ìwọ̀n èyí tó ti sọ níwọ̀n báyẹn jẹ́ Billati hiya ahsan.
بالتي هي أحسن.
Al-Qur'an ní jadiluhum billati hiya ahsan. Tó bá fẹ́ jiyàn, kìí ṣe pé yàn ò da, ìyàn jíjà ò da. Àwọn tó bá fẹ́ jiyàn, jiyàn pẹ̀lú èyí tó dáa jù nínú ìyàn jíjà. Bí Imam Ghazali ti sọ
Rahmatullahi alayhi.
Rahmatullahi alayhi.
Pé ana ujadil li afham la likay afham.
Rahmakumullah. Ana ujadil li afham la likay afham.
Tí n bá ń jiyàn, mo fẹ́ fi lágbọ́yé ni. Kìí ṣe pé mo ń jiyàn kí n lè win ẹ̀.
Tí n bá ń jiyàn kí n lè lágbọ́yé sí i, kó sì lè bá ìyéwọ̀ náà tá a jọ ń jiyàn ni, kágbọ́yé àwa méjèèjì ó lè gbòòrò sí i ni. Kìí ṣe nítorí pé mo fẹ́ fi dá ọ lákẹ́kọ̀ọ́ má lè sọ nǹkan míì mọ́. Kìí ṣe pé mo fẹ́ pa làákàyè rẹ, kìí ṣe pé mo fẹ́ sọ fún ọ wípé mo jù ọ lọ. Kágbọ́yé àwa méjèèjì kó lè fẹ̀ sí, kó lè ga sí, kó lè dàgbàsókè sí nìyẹn jíjà tá a bá ń jà.
Kò dẹ́ ń ṣe pé mo fẹ́ fi rú náà fìtínà.
Naam.
Wal-lisanu laysa lahu izamun lakinnahu yaftinu umaman wal-hayat ma hiya
Ìṣẹ̀mí táwa yìí kò jẹ́ nǹkan kan àyàfi
illa qissatan qasira.
La ilaha illallah.
Àyàfi kísọ̀ story
Kai short.
Qasira.
tó kéré.
Min turabin
Òun náà ni pé láti inú yẹ̀pẹ̀.
Ala turabin.
Allahu akbar.
Yẹ̀pẹ̀ ni wá tán ti dá wa. Yẹ̀pẹ̀ orí yẹ̀pẹ̀ là ń rìn.
Allahu akbar.
Ila turabin.
Ìlà tòrọ mi tá a bá tún padà inú yẹ̀pẹ̀ lá padà sí.
La hawla wala
Thumma hisab.
Lẹ́yìn náà ni ó wàá kàn ṣírò.
Allahu akbar.
Fa'ish lillahi.
Tó bá fẹ́ ṣẹ̀mí, ṣẹ̀mí nítorí tọlọ́hun.
Takun as'ada khalqillahi.
Wàá jẹ́ni tó successful jù nínú ẹ̀dá Ọlọ́run.
Iza shawarta.
Tó bá fẹ́ wá ìmọ̀ràn lọ́dọ̀ èèyàn,
Fashawir man yuhibbuk.
ẹni tó bá fẹ́ràn ẹ̀ ni kò wá advice lọ́dọ̀ ẹ̀.
Akramakumullah.
Wa iza hawarta.
Tó bá fẹ́ jiyàn,
Fahawir man yahtarimuka.
bá ẹni tí ó ṣàpọ́nlé ẹ bá jiyàn.
Akramakumullah.
Wa iza jawarta.
Tó bá fẹ́ báyàn gbé, tó fẹ́ láàmúlégbè,
Fajawir man yakhafu Allah.
ẹni tó mú légbè, tó mú lálábárìn, wá ẹni tó bẹ̀rù Ọlọ́run máa bá rìn.
Allah.
Akbar. Wa iza sahabta.
Tó bá fẹ́ yàn rẹ̀,
Fasahib man yafhamuka.
ẹni tó gbọ́ ẹ yé òun ni ó mú lọ́rẹ̀ẹ́.
Allahu akbar.
Fa inna fi husni al-ikhtiyar husnul khatima.
Torí ẹ̀ṣà tó bá ṣà ní gbogbo nǹkan tá à ń wí, òun náà nìgbẹ̀yìn tó ní.
Òun ni ó jẹ́
Òun ló bí rìsọ́ọ̀tì fún ẹ.
Òun ni ó jẹ́ ṣíra dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ fi ní tú yẹlẹyẹlẹ.
Good choice ni ó mú rìsọ́ọ̀tì tó dá wá.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam.
Àmín.
Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ní Ìlọrin, bàbá kan wà, bàbá dáadáa ni wọ́n.
Allahu akbar.
Ẹni Ọlọ́run sì ni wọ́n.
Allahu akbar.
Àwọn náà ni ìmáàmù Àdáná àbí ìmáàmù Bani tí wọ́n ṣaláìsí. Kọ́lọ́run bá kó bá kẹ́ wọn.
Àmín.
Ó pa gbogbo wọn pọ̀ kẹ́.
Àmín.
Ọlá al-Qur'an.
Àmín.
Ọlá Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lẹ́ẹ̀kan sí, bàbá Mọ̀lánà Sheikh Adam, bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
أدام الله حياته ونصره.
Iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó máa fi rọ kiri káyín.
Àmín.
Ìdùnnú látinú látọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó máa fi ṣe yín lẹ́ṣọ̀ọ́.
Àmín.
Laqad ja'akum li'ilafi ma'wuzatan suratul Ikhlas.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس
الذي يوسوس في صدور الناس
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات
وفضلناهم على كثير
ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون